Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ kẹjọ oṣù kọkànlá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kàtúkà ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Àwọn ọmọ iléègbìmọ̀ aṣòfin kékeré lórílẹ̀‐èdè wa Nàìjíríà mà ti ń pàṣẹ báyìí fún mínísítà tó ń rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú pàjáwìrì nílẹ̀ yìí láti kọ̀wé fipò sílẹ̀ o. Gómìnà Matawalle ti padà tú àṣírí léyìí tí ó ń fà á káwọn agbésùnmọ̀mí máa ṣe bẹ́ẹ̀ pọ̀ púpọ̀ sí nílẹ̀ yìí. Àwọn òṣìṣẹ́ ilé-ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Taraba ti bẹ̀rẹ̀ sí ní yanṣẹ́lódì báyìí o. Iná ọmọ òróró ti padà ṣẹyọ ní ìpínlẹ̀ Nasarawa jó àwọn iléeṣẹ́ ìtajà tí ó jẹ́ ti iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà. Àwọn agbésùnmọ̀mí ṣe bẹ́ẹ̀ jí adarí ìlú kan gbé ní ìpínlẹ̀ Zamfara pẹ̀lú àwọn mẹ́fà míì o. Nínú ìròyìn ààrẹ ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Super Eagles ṣe bẹ́ẹ̀ balẹ̀ báyìí sí San Jose o láti wàákò pẹ̀lú ti Costa Rica nínú ààrẹ bọ́ọ̀lù ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ọmọ iléègbìmọ̀ aṣòfin lẹ́yìn tó jẹ́ kékeré lórílẹ̀‐èdè wa Nàìjíríà mà ti ń sọ fún ẹni tó ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú pàjáwìrì nílẹ̀ yìí láti tètè kọ̀wé fipò sílẹ̀ o. Wọ́n sọ fún ẹni tó a mọ̀ sí Sadiya Umar Farouk náà láti tètè kọ̀wé fipò sílẹ̀ látàrí ọ̀rọ̀ lẹ́yìn tí ó mú bẹnu wípé ìpínlẹ̀ Bayelsa jẹ́ ìpínlẹ̀ lẹ́yìn tí àwọn omi yalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù ò ṣe bẹ́ẹ̀ ṣe ìjàmbá sí. Ọ̀rọ̀ náà ló jáde lẹ́nu àwọn tí ó jẹ́ ọ̀gá àgbà náà tó ń ti aṣòfin náà wípé ọ̀rọ̀ náà kù díẹ̀ káàtó lẹ́nu ẹni tó jẹ́ mínísítà náà o, ẹni tí a mọ̀ sí Frederick Agbedi lẹ́yìn tí ó ń ṣojú fún ti ìpínlẹ̀ Bayelsa nínú ẹgbẹ́ òṣèlú PDP nílé ìgbìmọ̀ aṣòfin kékeré náà ló ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ẹni tí a mọ̀ sí Sadiya Farouk náà ló máa jẹ́ pé ohun tó ń sọ bẹ́ẹ̀ ló lòdì sófin pátápátá. Ó ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìpínlẹ̀ tí a mọ̀ sí Bayelsa náà ló máa jẹ́ wípé omi ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù púpọ̀ púpọ̀ sí wọn. Wọ́n pe kódà ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ ọ̀gá àgbà fún àjọ NEMA náà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ó ṣeé ṣe kórílẹ̀-èdè wa Nàìjíríà ti kojú wàhálà tó ń ti ìdààmú pẹ̀lú ọ̀gbàrá yalé bẹ́ẹ̀ omi ya ṣọ́ọ̀bù. Ọwọ́ ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé orílẹ̀-èdè Nàìjíríà na nílò láti gbáradì báyìí fómi yalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù lè tẹ́ pé ó ṣeé ṣe kó tún wáyé láìpẹ́ lọ́nà tó pọ̀ o. Gómìnà tá a mọ̀ sí Bello Matawalle tí ìpínlẹ̀ Zamfara ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọ̀nà kan ṣoṣo náà ni àwọn agbésùnmọ̀mí ní lè tẹ́ pé ó ń fún wọn láǹfààní láti máa fẹ̀ púpọ̀ púpọ̀ nílẹ̀ yìí o. Gómìnà Matawalle ló wá ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ṣẹ̀rí àwọn kan wà lè tẹ́ pé wọ́n ń fún àwọn agbésùnmọ̀mí náà ní ìròyìn lè tẹ́ pé ó ń fún wọn láǹfààní láti kojú àwọn ológun tó ń tàwọn ọlọ́pàá nílẹ̀ yìí. Gómìnà Bello Matawalle ti ìpínlẹ̀ Zamfara ló ń dájẹ́ kí ó di mímọ̀ báyìí wípé ọ̀nà kan ṣoṣo láti wàákò bẹ́ẹ̀ gbógun ti àwọn agbésùnmọ̀mí náà ní pé kí wọ́n yọ àwọn tí ó fún wọn ní àwọn tó ń fún àwọn agbésùnmọ̀mí náà ní ìròyìn sọ bẹ́ẹ̀ sì rèé tó ń fún wọn lọ́rọ̀ láti lè mọ bí wọn yóò ṣe bá àwọn ọmọ ológun náà jà nílẹ̀ yìí o. Ẹni tí ń ṣe gómìnà náà ló sọ̀rọ̀ náà jáde ní dèédé àkókò tí ó ń gba àlejò àwọn ọmọ àgá àgbà kan tẹ́lẹ̀ rí lẹ́yìn tí ó jẹ́ tó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó nílẹ̀ yìí nígbà kan tẹ́ pé àwọn ọmọ rẹ̀ bíi márùn kan lẹ́yìn tí àwọn tó jẹ́ agbésùmọ̀mí náà ṣe bẹ́ẹ̀ tí wọ́n jí gbé bẹ́ẹ̀ sì lè tọ́ fi sílẹ̀ o. Ẹni tí ń ṣe gómìnà náà ló wá ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé bí wọ́n ti ṣe jí àwọn ọmọ náà gbé ló ṣe àfihàn wípé níṣe ni àwọn kan wà léyìí tí pé wọ́n fún àwọn agbésùmọ̀mí náà ní ọ̀rọ̀ léyìí tí pé wọ́n padà lò ó Láti ṣe jí àwọn ọmọ náà gbé. Ó ní pé lọ́lọ́ báyìí tó ti padà fi àwọn ọmọ náà sílẹ̀ ló jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá ní iṣẹ́ púpọ̀ púpọ̀ láti ṣe láti mọ̀ wípé àwọn kan wà léyìí tí wọ́n fún àwọn agbésùmọ̀mí náà ní ọ̀rọ̀ sétí, léyìí tí wọ́n fún wọn láǹfààní láti lè jí àwọn èèyàn gbé, gbógun ti àwọn ọlọ́pàá tòun tàwọn ológun nílẹ̀ yìí. Àwọn òṣìṣẹ́ ti ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Taraba ni wọ́n mà ti bẹ̀rẹ̀ sí ní yanṣẹ́lódì báyìí o. A gbọ́ wípé àwọn òṣìṣẹ́ náà léyìí tí wọ́n wà lábẹ́ àbúradà ẹgbẹ́ kan tí a mọ̀ sí Parliamentary Staff Association of Nigeria, ìyẹn PASAN, ní ìpínlẹ̀ Zamfara ló mà sọ wípé àwọn ṣetán báyìí, bẹ́ẹ̀ sì rèé àwọn ti bẹ̀rẹ̀ sí máa yanṣẹ́lódì o. Àwọn òṣìṣẹ́ náà léyìí tí wọ́n sọ wípé àwọn ti fún gómìnà ìpínlẹ̀ Taraba náà ìyẹn ní ọjọ́ 7 tẹ́lẹ̀, bẹ́ẹ̀ pé ń tó ti ọjọ́ 21 tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, àmọ́ tó yẹ pé wọ́n kọ̀ láti dá àwọn lóhùn. Wọ́n pe látàrí bí gómìnà náà ti ṣe kọ̀ láti san owó àjẹmọ́nú fún àwọn léyìí tó tó bí ọdún díẹ̀ o. Wọ́n pe ọdún náà ló máa ń tó bí ọdún díẹ̀ sẹ́yìn, ṣùgbọ́n tí gómìnà náà kọ̀ láti dá àwọn lóhùn. Wọ́n ní pé ẹni tí ń ṣe alága fún ẹgbẹ́ náà lẹ́yìn tí a mọ̀ sí Ibrahim Yusuf ló padà ń fọwọ́ sí ìwé báyìí tó ń ti akọ̀wé wípé ó pọn dandan kí ẹgbẹ́ náà bẹ̀rẹ̀ sí ní yanṣẹ́lódì, bẹ́ẹ̀ àwọn ò fẹ́rẹ́ nìkẹ́ni lẹ́nu iṣẹ́ ní ilé ìgbìmọ̀ aṣòfin náà. Iná ti padà ṣẹyọ báyìí ní ìpínlẹ̀ Zamfara léyìí tí ó padà jó ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà o. A gbọ́ wípé iléeṣẹ́ ìtajà kan léyìí tí a mọ̀ sí Power Plaza léyìí tó ń bẹ lójúnà Jos ní ìpínlẹ̀ ìlú Lafia ní ìpínlẹ̀ Nasarawa màní nọ́mà ṣàdédé ṣẹyọ ń bẹ̀, bẹ́ẹ̀ tó bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ ní ìpínlẹ̀ náà o. Ẹnìkan ní èyí tí ọ̀rọ̀ náà ṣojú rẹ̀ ló wá ń jẹ́ kó di mímọ̀ wípé ọ̀nà kan ló ṣàdédé ṣẹ́yọ ní dédé ọwọ́ òru, ìyẹn ní dédé aago 1 òru. Wọ́n pé ní ọjọ́ Tuesday ní ìṣẹ̀lẹ̀ náà máa wáyé lónìí gangan. Ìròyìn náà ló wá tẹ̀wájú báyìí wípé iléeṣẹ́ tó jẹ́ ti ìtajà náà ló jẹ́ ti iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Nasarawa. Wọ́n pé ní dédé àkókò tí kinní ọ̀hún ṣẹ́yọ ló máa jẹ́ kí wọ́n padà pé àwọn òṣìṣẹ́ panápaná lè jẹ́ pé wọ́n padà wá fi iná náà láti pa iná náà o. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti ṣe bẹ́ẹ̀ bàjẹ́. Wọ́n pé títí di aago 7 àárọ̀ òní, wọ́n pé iná ọ̀hún ò tí ì kú pátápátá. Wọ́n pé àwọn nǹkan lẹ́yìn tí iná náà padà bàjẹ́ òun náà jẹ́ ṣọ́ọ̀bù ti télọ̀ kan, bẹ́ẹ̀ ṣọ́ọ̀bù tó jẹ́ ti bùtíìkì kan pẹ̀lú àwọn nǹkan míì níbi tí àwọn kan ti ń tajà. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ owó ló mà ṣe bẹ́ẹ̀ sọnù nínú ìṣẹ̀lẹ̀ náà. Àwọn agbésùnmọ̀mí ṣe bẹ́ẹ̀ jí olórí agbègbè kan gbé lẹ́yìn tí a mọ̀ sí Mohammed Galadima, lẹ́yìn tí ó jẹ́ olórí Gwangami pẹ̀lú àwọn bíi mẹ́fà míì ní ìjọba ìbílẹ̀ Zurmi ní ìpínlẹ̀ Zamfara o. A gbọ́ wípé àwọn agbésùnmọ̀mí ló ṣàdédé ṣe ìkọlù ní àárọ̀ àná ọjọ́ Monday níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò. Àwọn ará ìlú la gbọ́ wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sá kíjokíjo kí àwọn agbésùnmọ̀mí náà má bàa ṣe ìkọlù àbí jí wọn gbé. Wọ́n pọ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ará ìlú náà ló padà ṣèṣe lẹ́yìn ìgbà táwọn agbésùnmọ̀mí náà ṣàdédé ṣe ìkọlù síbẹ̀ o. Wọ́n pé ẹni tí ń ṣe olórí tòun ti àwọn adarí míì ní ìlú náà làwọn agbésùnmọ̀mí ṣàdédé wọnú ilé lọ gbé wọn, bẹ́ẹ̀ sì rèé tó gbé wọn wọnú igbó náà lọ o. Wọ́n pé níṣe ni àwọn agbésùnmọ̀mí náà ni wọ́n ń gbé ní ẹ̀gbẹ́ ìlú náà, bẹ́ẹ̀ tí wọ́n ti ń béèrè owó ní ìgbàkigbà tó bá jí ẹnikẹ́ni gbé. Wọ́n pé ó kéré jù èèyàn bíi 10 ló ti jí gbé lórí oko ní ìlú náà báyìí. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń tagbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ní àwọn oníròyìn ò láǹfààní láti bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù torílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Super Eagles ló mà ti ṣe bẹ́ẹ̀ báyìí balẹ̀ sí San Jose o láti gbá bọ́ọ̀lù pẹ̀lú ikọ̀ ti Costa Rica. A gbọ́ báyìí wípé ikọ̀ náà ló mà ṣàdédé balẹ̀ ní ọjọ́ Sunday o ní orílẹ̀-èdè náà láti gbá bọ́ọ̀lù ní ọjọ́ Thursday, ìyẹn bọ́ọ̀lù ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ léyìí tí yóò wáyé pẹ̀lú ikọ̀ ti orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Super Eagles pẹ̀lú ti Costa Rica o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ikọ̀ náà ló má jẹ́ kí wọ́n ti kọ́ wojú ara wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Òyìn wọn ṣàlàyé báyìí wípé àwọn ikọ̀ náà ló jẹ́ pé ẹni tí ń ṣe ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ NFF ló mà léwájú fún wọn balẹ̀ gùdẹ̀ sí pápákọ̀ òfurufú léyìí tí a mọ̀ sí Juan Santa Maria ní orílẹ̀-èdè náà o. A gbọ́ pé ẹni tí a mọ̀ sí Ọ̀túnba Sunday Délé Àjàyí ló ṣe bẹ́ẹ̀ léwájú fún àwọn agbábọ́ọ̀lù náà lọ síbẹ̀ o. Wọ́n pé àwọn agbábọ́ọ̀lù Léyìí tí iye wọn ò ju 18 lọ. Bẹ́ẹ̀ pẹ̀lú àwọn akọ́nimọ̀ọ́gbá méjì àti àwọn míì tó jẹ́ òṣìṣẹ́ àjọ NFF lọ́mà ṣàdédé lọ sórílẹ̀-èdè náà láti lọ gbá bọ́ọ̀lù náà o. Ìròyìn ṣàlàyé wípé ọjọ́ 10 ní dédé aago 3 òru ní bọ́ọ̀lù ọ̀hún yóò wáyé ní aago orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ yìí. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin kékeré lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní sọ fún mínísítà léyìí tó ń sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú pàjáwìrì nílẹ̀ yìí láti tètè kọ̀wé fipò sílẹ̀ o. Gómìnà Màtàwálè ti bẹ̀rẹ̀ sí ní sọ àṣírí léyìí tó fà á táwọn agbésùnmọ̀mí ti ṣe ń fẹ̀ púpọ̀ púpọ̀ nílẹ̀ yìí. Àwọn òṣìṣẹ́ ti lẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Taraba ṣe bẹ́ẹ̀ báyìí fẹ̀rẹ̀ sí ní máa ṣe ìfẹ̀hónúhàn pé àwọn ò ń ṣiṣẹ́ mọ́ fún ìgbà díẹ̀. Nínú ìròyìn aré ìdárayá, àmúwá fún yín wípé ikọ̀ agbábọ́ọ̀lù torílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Super Eagles, ti balẹ̀ báyìí sí San Jose láti wàákò nínú aré bọ́ọ̀lù ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ pẹ̀lú ti Costa Rica o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Òṣì kì í ṣọ̀rẹ́ àwọ̀, ó dìgbà o.